Obesere and Friends tí wọ́n ń ṣe ń bí lónìí. Bọ̀dẹ̀ yẹn orin Islam lẹ́ ń kọ kílẹ̀ tá a rí yín.
Àjọṣepọ̀ tó dán mọ́rán tó wà láàrin olórin fújì àti olórin Islam náà ló gbé wa dé. Àti pé Abasido bí bàbá náà jẹ́ sí mi ní industry, he is my mentor, one of my mentors, so I have to be here. Nígbà tí wọ́n pè mí, mo ní ah, mo láti wà níbí.
So kọ́ ni ká máa expect?
Ah, mo máa expect àlùjọ tí ò bẹ̀ sí jẹ́, ṣùgbọ́n tí ò yapa àdínì lálẹ́ yìí, gbogbo eré la máa ṣe.
Then kí ni latest from Otipia?
Latest látọ̀dọ̀ mi ni orí inú mi. Orí inú mi ó ń bọ̀ àtà àti inú mímọ́.
Kọ́ ni ká máa expect ẹ̀?
Very soon, coming out soon.
Ẹ fún wa lórin, ẹ fún wa lórin káwọn èèyàn wá mọ̀ pé Otipia ló wà níbí.